Ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ṣeun ṣeun láti òdì kejìlá òun. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti gbọ́ ẹ̀yin tá a mẹ́nubà lẹ́ẹ̀kan ní fẹ́rẹ́ńjógí pé bójá kàndá ni ọ́, bójá abarapá, nkí n tó wù kó lè dé bá ọ lókè èèpẹ̀ nílé ayé nígbà tó ò tí ì kú, tó bá gbà pẹ̀lú Ọlọ́run pé ó bọ́ ńbẹ̀, ó padà bọ́ ni. Ṣùgbọ́n tó bá wá rí i pé tọ̀ ó ṣeé ṣe kójú òun ni ó gbẹ̀mí ẹ láìsí àwáwí, ó lè padà jẹ́ òun ni ó gbẹ̀mí ẹ o, àbí ẹ gbọ́. Ṣùgbọ́n èmi ń bẹ̀ yín nulẹ̀, mo sì ń rọ kó wá pé ohun tó ń là kọjá ní lọ́wọ́lọ́wọ́, àwọn kan ti larú ẹ̀ kọjá rí o, ṣùgbọ́n nítorí pé wọ́n ní ìforítì, wọ́n ní ìfàyàrán, ihun tó padà dojúkọ wọ́n gbà náà, ó padà fàyè wọn lẹ̀ ní o. Torí náà mọ́ wàá rò pin, mọ́ rò pé ó ti parí, mọ́ rò pé ó ti bọ́ sórí fún ọ. Gbàgbọ́ pẹ̀lú mi wípé ó yàn yọ, ó borí, wàá sì borí láṣẹ Èdùmàrè. Àtẹ̀yìn àtẹ̀mí, gbogbo wa láṣẹ kínni láàborí àlàkọjá wa ní àṣẹ Elédùmarè. Àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò Ara Yín Ni Wá ní kànáà lálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, ti ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Nínú ilé lónìí, ẹ rí i pé mi ò gbàlejò wá bíi ti ìjẹ́ẹ̀dógún tàbí ìjẹ́jọ, ṣùgbọ́n lónìí èmi pàápàá, èmi àtọlọ́run, Ọlọ́run mi ọ̀kan ẹ̀yin tó yẹ pé àjọ ń ṣètò ń gbogbo ìgbà tí ò fìgbà kankan fi mí sílẹ̀, ó ti kì mí, ó ti kún mi fún agbára, ó ti fọ̀rọ̀ sí mi lẹ́nu tí wọ́n sọ lónìí lórí ètò Ara Yín Ni Wá. Ẹ̀bí mi pé kí n á pẹ̀kẹ́lù lónìí lórí ètò tòní. Ẹ̀yin náà mọ̀ pé asọgba ìtàn máa ń wòwe òun Ọlọ́run fi mí ṣe. Ẹ mi ò kúkú lákọọ́lẹ̀ nǹkan kan, ṣùgbọ́n bọ́lá bá ti ṣe é, bó bá ti ràn mí lọ́wọ́, tí n bá ti ṣe kíni, tí n bá ti gun àtẹ ètò, tí n bá ti wà lórí àpèrè ètò bí eléyìí, ohun tí wọ́n sọ, ohun tí wọ́n ṣe, Ọlọ́run ní kọ́ mi, Ọlọ́run ní fi sí mi lẹ́nu. Bẹ́ẹ̀ ni kì í ṣe tìgbéraga, bẹ́ẹ̀ ni kì í ṣe ọgbọ́n mi, kì í ṣe ìmọ̀, kì í ṣe òye mi, ṣùgbọ́n Ọlọ́run ni. Ọlọ́run ló pè bẹ́ẹ̀, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, òun ló fún mi lórí ọ̀fẹ́ àti ọgbọ́n àti ìmọ̀ àti làákàyè bẹ́ẹ̀. Torí náà ẹnikẹ́ni, ẹ wò, ẹ má mà jẹ́ lọ sí jẹ́ lọ sí mi. Àkàndá Ọlọ́run mà ní mí. Tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ẹ yá lọ mọ̀. Àbẹ́ ẹ̀gbọ́ kí là á pẹ̀ kẹ́jù lónìí o, tájọ fi gbára wa ní ìyànjú. Ó ní mo pe àkọlé ẹ̀ ní pé bàbá màmá, ihun tí ń ṣe ọ́, ó ti ṣe àwọn kan rí. Ohun tí ń ṣe ọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ó ti ṣe àwọn kan rí. Ihun tí ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, ó ti ṣe àwọn kan rí. Tèyé kọ́ làkọ́kọ́, tèmi kọ́ làkọ́kọ́, tìyín kọ́ làkọ́kọ́, tèmi kọ́ làkọ́kọ́. Àwọn kan tiẹ̀ máa pàṣàmọ̀ kan bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí yàn, wọ́n ló ti ṣẹlẹ̀ sáwọn ànábì kan ṣáájú, wọ́n ló ti ṣẹlẹ̀ sáwọn ànábì kan ṣáájú. Bẹ́ẹ̀ ni ohun tó ń là kọjá, bàbá, màmá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin ojúgbà mi nulẹ̀, bóyá sọ̀rọ̀sọ̀rọ̀ tiẹ̀ ni wọ́, bóyá olùkọ́ ni ọ́, bóyá àkàndá ni ọ́ tàbí abarapá, bóyá onílé iṣẹ́ ni ọ́, bóyá òun tajà, ẹ nǹkan tó ń kó lè jẹ́ lókè èpẹ̀, ohun tó ń ṣe ọ́ lọ́wọ́lọ́wọ́ tó ń là kọjá, ó ti ṣe àwọn kan rí lókè èpẹ̀. Ó ti ṣe àwọn kan rí. Ẹ gbogbo atótónu tó wà ń ṣe nísìnyí pé ẹ kíní kan kíní kan, why me, ẹ why me, ah ah, ok, tí ò bá wá ṣe ìwọ, ta ló fẹ́ kó ṣe? Ẹ tí ò bá wá ṣe ọ́, ta ló fẹ́ kó ṣe? Nígbà tó sọ pé ó ṣe jẹ́wọ́, ó ṣe jẹ́wọ́, ó ṣe jẹ́wọ́, ó jẹ́ èèyàn ló fi ń ṣe ọ́. Kí ló tí ń ṣe ọ́ tí ò fi ṣe igi inú igbó, tí ò fi ṣe àwọn èèrà tí ń rìn lẹ̀, tí ò fi ṣe ẹja inú ibú, tí ò fi ṣe labalábá tàbí ejò afàyàfà tó jẹ́ pé ìwọ gangan ọmọ adarí hun ní í ṣe? Ó rí pé ó ní mínì, ó rí pé ó ní ìtumọ̀, ó ní ìdí tọ́lọ́run fi fàyè gba tí ń ṣe ọ́ kó máa ṣe ọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ó ń bi mí pé ó ṣe jẹ́ bẹ́ẹ̀, àá kò yí ọ ni, wọ́n sì jẹ́ kó yí ọ. Ẹ gbọ́ mi dáadáa nulẹ̀. Tí a rí gbogbo wa pátápátá bá ṣe wà lókè ìpẹ́, bá ṣe jẹ́ èèyàn ọmọ adarí hunrun, ìjí ó ṣẹlẹ̀ sí kó wá, Ọlọ́run ti mọ̀ ọ́.
Àkọsílẹ̀ ti wà lọ́wọ́ Ọlọ́run, ó sì ti wà látẹ̀lẹ́wọ́ àwa fúnra wa pàápàá. Àkànrí ni àìlóye, àìnímọ̀ ìjìnlẹ̀, òun là fi mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ pé níwọ̀n ìgbà tá bá wà láyé, tá wà lókè pẹ̀, pé á padà là á kọjá tàbí kó ṣe kíni, kó la ayé wa kọjá. Torí àìmọ̀kànmọ̀kàn wa, òun ló fi fà á nígbà míì tó fi jẹ́ pé a máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, a fẹ́ kí nǹkan yá kánkán, a fẹ́ sáré kọjá kádàrá. Èèyàn ń gbà míì, òkú ìgbẹ́, òmùgọ̀ lásánlàsàn la jẹ́ níwájú Ọlọ́run ọba tó dá wa, torí pé bọ́lọ́run ti ń ronú kọ́ làwa ṣe ń ronú. Ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, òye Ọlọ́run, ó tayọ tàwa ẹ̀dá ènìyàn. Bẹ́ẹ̀ nìkan bá ń pera ẹ̀ ní pọ̀fẹ́sọ̀, tó ń pera ẹ̀ lọ́jọ̀gbọ́n, tó ń pera ẹ̀ ní igi ìwé gbòǹgbò ìmọ̀, tí ìyẹn wá túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀, èrò rẹ̀, ìmọ̀ rẹ̀, ọgbọ́n rẹ̀, òye rẹ̀, ó tayọ ju tọlọ́run. Ṣùgbọ́n ló dáa ohun gbogbo tó ní tó ń lò gẹ́gẹ́ bí ọpọlọ, bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ikùn ẹ̀yìn àwọn kan tẹ̀ máa pè ní ẹ̀yìn lóko kan máa ń pè bàbá sọ̀rọ̀ ńgbà míì. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ní tó rò pé òun jẹ́ èèyàn tó ń fún òun ní ìmọ̀ àtọgbọ́n, ta ló fi í bẹ̀? Ṣé kìí sọ Ọlọ́run ni? Ṣé kìí sọ Ọlọ́run ni? Torí náà ẹ wò ó nulẹ̀, n tí mo fẹ́ ká pẹ̀ kẹ́lù lónìí gangan nu ni o. Ohun tí ń ṣe yín, ó ti sàn wọ́n kan ṣáájú yín, ṣùgbọ́n torí pé àìmọ̀kànmọ̀kàn, torí pé àwa ò gbọ́n, òmùgọ̀ la jẹ́, òun la fi ń rò pé ohun tí ń ṣe wá kìí ṣàwa ló yẹ kó ṣe, àwọn kan ló yẹ kó ṣe, tàbí pé ohun tí ń ṣe wá ó sì jẹ́ bẹ́ẹ̀, torí pé èrò wa kúrú lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ará mi o, ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi nulẹ̀ o, gbogbo ìgbà àti àkókò tó bá ti bá wa láyé, ó ní nǹkan kan wà tá a gbúdọ̀ là kọjá gẹ́gẹ́ bí ènìyàn. Ó ti wà nú àkọọ́lẹ̀, ó ti wà nú àyànmọ́, ó ti wà nú kádàrá ọ̀pọ̀lọpọ̀ nú wa pé kí nǹkan kan ṣẹlẹ̀ kó tó di pé nǹkan kan ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà wa ènìyàn, a fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ nú ayé wa sí dáadáa, ṣùgbọ́n a fẹ́ gbà kí nǹkan kan ṣẹlẹ̀ kó tó di pé ìyìn tí ó ṣẹlẹ̀ tí ó jẹ́ ká tayọ, kí ìmọ́lẹ̀ wa tàn, káyé wa ó nítumọ̀ kó ṣẹlẹ̀. A fẹ́ fàyè gbà yún, torí pé a rí pé ìyún pé ó ṣeéṣe kó nira fún wa. Wọ́n sì wí pé tí wúrà ò báyìí tí ìlà iná kọjá, kò lè máa tàn yìnrìnyìnrìn, kò lè máa dán yìnrìnyìnrìn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ mọ̀ pé inú ilẹ̀ ni wọ́n ti mú wúrà jáde. Bí èèyàn bá rí wúrà tútù tí ò tí ìlànà kọjá, kì í wúyàn, ìrísí ẹ̀ nígbà tá a sọ pé nǹkan tí ò tiẹ̀ dáa, tí ò nítumọ̀ rárá ni. Ṣùgbọ́n gbogbo bá lànà kọjá, ẹ wá rí, ó wàá máa dán yìnrìnyìnrìn, yóò wá máa tàn yìn, gbogbo ojú wa máa wò ó. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó ti la iná kọjá. Báyìí àwa ẹ̀dá ọmọ adarí hun ṣe rí nu ni o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn nu ilé tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí, ayé àwa ọmọ ẹ̀dá Ádámù, ayé àwa èèyàn ọmọ adarí hun, mo lọ́ dàbí wúrà. Ṣe mọ̀ pé inú ilẹ̀ ní ti ń jáde gold, raw gold, inú ilẹ̀ ní ti ń jáde tán ti ń wà á. Ayé wa bó ṣe rí nu ni. Afẹ́káyé wa máa tà yìnrìnyìnrìn yánnayànna, ṣùgbọ́n àfẹ́káyé wa ó la iná kọjá. Bí wúrà ọ̀bá ìdẹ̀ tí ì la iná kọjá, kò lè máa tàn yìnrìnyìnrìn, kò lè máa dán gbinrin, kò ní wu àwa ènìyàn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, afẹ́káyé wa máa tàn yìnrìnyìnrìn, káwọn èèyàn rí wa, kárí kan rí pé èèyàn rèé, bàbá rere, bàbá tẹ̀, gbòòsà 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 kan máa ké fún wa lọ́tún lọ́sì. Ṣùgbọ́n àfẹ́káyé wa kó ṣe kíni, kó la iná kọjá gẹ́gẹ́ bí wúrà tí máa ń la iná kọjá kó tó di pé yóò tàn yìnrìnyìnrìn. Kí ló dé? Ṣé ká sọ pé kò yé wa ni, tàbí àìmọ̀kànmọ̀kàn wa òun ló fi rí bẹ́ẹ̀ nínú ayé? Mo sọ lẹ́ẹ̀kan ni, mo ní bí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá mi, ó sọ pé why me, kí ló dé, tí èmi ló yẹ kó ṣẹlẹ̀ sí? Mo sì sọ ṣáájú kẹ́ bá gbàgbé, mo ní pé àwa ọmọ ènìyàn, ọmọ adarí hunrun, mo ní àwa gangan gangan gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn tọ́lọ́run dá láwòrán ara ẹ̀, bí nǹkan bá ti ṣe wá, a máa sọ pé kí ló dé, tí èmi ló yẹ kó ṣe ni, tí èmi ló yẹ kó ṣe ni? Tí ò bá wá ṣe ọ́, tí ò ṣe mí, ta ni ta la fẹ́ kó ṣẹlẹ̀ sí gan-an? Mo ní ohun tí ń ṣe wá, mo ló ti sọ̀wọ́n kan rí, ó ti sọ̀wọ́n kan rí ńgbà kan, a sì náwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Kẹ́sì wá máa wò ó ní tá ń là kọjá, táwa ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Àwọn íńtánì míì là kọjá, ó ju tiwa mọ̀nà kàì, ó ju tiwa lọ́nà ẹgbẹgbẹ̀rún. Bẹ́ẹ̀ ni, òkè gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìbò, mo ní òkè, ẹ má bínú, mo ṣe ìbò àbí. Ọ̀pọ̀lọpọ̀ wà lónìí, ìṣòro tán ní tá ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tá ń pọ́n, òun ni pé wọn ò rí lé gbé. Ẹgbọ́n mi o, èmi ń pariwo pé kì í ṣe pé kò rí lé gbé báyìí o, kò tí ì kọ́lé ni mò ń sọ o, pé kò tí ì nílé lórí o, kò tí ì dákọ́lé fún ara ẹ̀. Ìṣòro tó nínú o, ó ń làkàkà. Èmi tẹ̀ ó ti lè ṣe foundation, èmi ti ralẹ̀ ṣùgbọ́n kò tí ì bẹ̀rẹ̀, èmi ti ṣe ìpìlẹ̀ foundation, kò tí ì parí ilé. Ìṣòro tó nínú ni o, ológun ní bá òun já o, ẹ̀yìn kíní kan ṣẹlẹ̀ o, wàhálà tí ń bá káàkiri nu. Irú ẹni bẹ́ẹ̀ sì ti gbàgbé pé àwọn kan tiẹ̀ wà tó yẹ pé wọn ò tiẹ̀ rí léwọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní sùn sábẹ́ bíríìjì. A rí odidi fámìlì tí yẹ pé ilé àkọ́pà ti ibẹ̀ náà ń gbé, torí wọn ò rówó gba yàrá tí wọ́n lè sùn, wọn ò rí owó tí wọ́n fi gba yàrá tí wọ́n lè sùn. Ìwọ tó yẹ pé wà nílé mẹrẹ́ǹtì, ò ń sanwó lásìkò, ẹ̀yin láńlọ́ọ̀dù ò kógun tì ọ́ torí pé òrówó ilé san, kò gbógun tì ọ́. Àwọn kan sì wà tó yẹ pé wọn ò rí owó ilé san, yàrá kan, kódà yàrá kan tí wọ́n máa gbà, wọn ò rówó ẹ̀ san. Ẹ wò ó, nínú ìwọ tó ń gbénu ilé, tó ń sanwó lóòrèkóòrè, ṣùgbọ́n tó ń pariwo pé ò tí ì kọ́lé, ò tí ì kọ́lé tiẹ̀, tó sì ń pariwo pé ogun ń jà ọ́, ẹ wàhálà dé bá ọ, why you, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtẹnitẹ́ pé kò rí owó yàrá kan san tí ó gbé, tani ìṣòro ẹ pọ̀ jù, tani ìṣòro ẹ ga jù nínú ẹ̀yin méjèèjì? Sórí pé ó dàbẹ̀ pé èrò wa ńgbà míì pé ó kúrú, láti ń pariwo why me, why me, ó ṣe jẹ́ mi, ó ṣe jẹ́ mi. Mo ní ṣe n tí ń ṣe ọ́, n tí ń ṣe ọ́ lọ́wọ́lọ́wọ́, mo ló ti sàwọn kan rí, ó sì ti ń sàwọn kan síwájú, ó yóò sì máa sàwọn kan títí ayé. Bẹ́ẹ̀ ni, torí pé ilé ayé tá a wà yìí, ẹ̀yìn ó dìgbà táyé bá parẹ́ tí ò sí mọ́ nìṣòro ò tó tán nínú ayé kálukú wa. Ókè, ìwọ àǹtí, ò ń pariwo pé ó wọlé kọ, ó tètè róyún ní. Má gbàgbé pé àwọn kan wà tí wọ́n dáa jù ọ́, wọ́n kàwé jù ọ́, wọ́n lọ́gbọ́n jù ọ́, kódà wọ́n tún wá lówó jù ọ́ tìkára rẹ̀, ṣùgbọ́n wọn ò lórí ọkọ, wọn ò lórí ọkọ bí tí wò mọ́, wọn ò lórí ọkọ. Mẹ́bí wọn ń bẹ lọ́ọ̀dẹ̀ ọkọ ló fi sọ pé ò róyún ní. Àwọn tí ò lọ́kọ, ẹ̀ṣẹ̀ tí wọ́n wá ga ju tiẹ̀ kọ́, ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ ó pọ̀ ju tiẹ̀ iná wọn fi rọ́kọ fẹ́, wọ́n sì wà ní ọkọ, òun gbádùn gbẹdẹmukẹ, ṣùgbọ́n oyún ò tí ì dé, ó wá ń bínú, òun fapá jánu, ó ní why you, why you, òun pariwo. Ẹ máa dé o. Ní tí mò ń wí lẹ́ẹ̀kan ni, tó ń mọ̀ pé mò ń sọ ọ́ lẹ́ẹ̀kan dàbẹ́ ni pé bóyá n ò mọ tí mò ń sọ ni. Wàhálà ní tí mò ń sọ yé mi, ó yé mi mànàkàì, mò ń gbèsè gbé ara wọn ni. Ok, ìwọ àkàndá gẹ́gẹ́ bí irú mi tí mo jákàndá, ìwọ náà àkàndá ni ọ́ nulẹ̀, ó sì ń gbọ́ mi dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí àkàndá, ẹ máa gbọ́ o. Ok, àkàndá jẹ́ pé ìpèníjà ẹsẹ̀ kan, bóyá apá kan tàbí ojú lóní, àkàndá ni ọ́ o. Wọ́n sọ pé why you, bóyá wọn ò bí ọ bẹ́ẹ̀, bóyá ìgbà tó dáyé tán, bóyá nípasẹ̀ ìjàmbá àbí nǹkan kan, òun ló fi di bó ṣe dà. Ó wájà kàndá, wọn náà wá ti rò pé why you, ó ṣe wà nípò àkàndá, ó ṣe pàdánù ẹsẹ̀, ó ṣe pàdánù etí, ó ṣe pàdánù ojú, ó wá ń fapá ń jánu, wọn náà ń bínú, wọn náà ń dì káàkiri, why you, why you. Ah, ó ti gbàgbé pé àwọn kan ń bẹ láyé nísìnyí bí wọ́n ti jákàndá yìí, ṣùgbọ́n tó yẹ pé ayé ń tọrọ ikú fún wọn pé kí wọ́n kúkú kú, pé ó dáa ju kò tán wà, torí pé àìsàn tó ń ṣe wọ́n, àwọn dókítà tẹ̀ sọ pé kò sọ́nà àbáyọ mọ́. Kódà àwọn dókítà tẹ́ pé wọ́n ti tó pé wọ́n gbóná, wọ́n gbóyún, wọ́n gbórígì nínú ìmọ̀ ìṣègùn. Bẹ́ẹ̀ ni wọ́n ti tọpasẹ̀ tọpasẹ̀, wọ́n ti tọpinpin tọpinpin, wọn ò mọ tí ń ṣe irú àwọn bẹ́ẹ̀, wọn ò mọ tí ń ṣe náà, wọ́n rù wọ́n káàkiri ni. Owó sì rèé, owó wà tán fi ń tọ́jú wọn, ṣùgbọ́n wọn ò rí ọ̀nà àbáyọ títí dì sìn. Ìwọ àkàndá ni mò ń sọ tó jẹ́ pé apá kan ló pàdánù, ẹsẹ̀ kan ló pàdánù, tàbójú kan tàbí tí ó sì wá ń pariwo káàkiri pé why you, why you, tó jákàndá. Àwọn tó rù kiri ńkọ́? Ẹ kú gbádùn nínú ilé, mo sì mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi gbádùn dáadáa. Bẹ́ẹ̀ ni àwọn tó ní làákàyè, àwọn tó lọ́gbọ́n, àwọn tó nímọ̀, tó lóye, àwa ni mò ń kúkú ń bá wí lórí ètò Ara Yín Ni Wá, ìkànnì Kaftan TV Yorùbá, Peter àtijọ́ ń ṣàfojúsùn ayé tó rẹwà níbẹ̀ láṣì wa. Bẹ́ẹ̀ ni mo ní ìwọ tó jákàndá bíi irú èmi àkàndá, ìwọ náà àkàndá nulẹ̀, àkàndá nípasẹ̀ ẹsẹ̀, apá ni, etí, tàbí ó wà lórí wíṣíà, onírúurú tó wù kó jẹ́, ó jákàndá, ó wá ń fapá ń jánu, ó wá ń dì káàkiri nulẹ̀, inú wa ń bí ọ.
Wọ́n ní o lọ ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà, olóò lọ. Àní kò lọ mọ́sálásí lọ kírun, olóò lọ. Kò sí ní tó ń bá yàn ṣe nítorí pé o jákàndá. Èmi wá ń bí ọ́ nì torí pé ipò tó wà kò tẹ́ ọ lọ́rùn, o sì wá rò pé ibẹ̀ láyé pin sí, àti pé tiẹ̀ gangan ìṣòro tiẹ̀ ló pọ̀ jù tàwọn ẹni tó kù. Mo wá ń bí ọ́, àwọn tó ń rù kiri táwọn dókítà onímọ̀ ìjìnlẹ̀ tó ti sọ pé kò sọ́dọ̀ àbáyọ fún mọ́, wọ́n sì lówó tó fi ń tọ́jú wọn. Mo ní ipò tí wọ́n wà torí pé o wà nípò àkàndá, ẹsẹ̀ tàbápá ni ìpèníjà tó nínú wọn, wọn ò rú ọ́ kiri o. Ìwọ ipò tó wà àti àwọn tó ń rù kiri tí yóò sọ́nà àbáyọ fún yín, èwo ló dáa jù? O ti ń dá mi lóhùn nulẹ̀ sí ma pé ó ń sọ ń sìn kó tó di pé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ipò tiẹ̀ ló burú jù, pé o mọ ohun tó ṣe, àbí pé bóyá o tiẹ̀ ṣẹ lọ́hùn, o mẹ̀sẹ̀ tó ṣẹ lọ́hùn tó fi wà nípò tó wà. Tó ẹ̀yin èèyàn nínú ilé tẹ̀ ń gbọ́ mi dáadáa, mo mọ̀ pé bí mo ti ń bá yín sọ yìí, mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tán létí wọ́n ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ tó ní làákàyè wọ́n ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ tó lọ́n jogún ọgbọ́n àti ìmọ̀ fún wọ́n ń gbọ́. Abẹ́ gbọ́ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ àwa ẹ̀dá nílé ayé, Ọlọ́run nìkan ló yé, Ọlọ́run nìkan ló mọ̀. Òun gangan la tọ́kùn, òun la lágbára, òun ló nímọ̀ tó lóye ju àwa ẹ̀dá gẹ́gẹ́ bí mo ti wí ṣáájú lẹ́ẹ̀kan ni. Ebenezer Obey kọrin kọrin, ó mà kọrin kan, ó ní ọ̀rọ̀ àwa ẹ̀dá nílé ayé, à ẹ̀yin èèyàn mi, abẹ́ gbọ́, ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́. Ṣé àní lọ sókè odò lọ́hùn ká lọ gbórin díẹ̀ látẹnu Ebenezer Obey kó tó di pé a tẹ̀síwájú lórí ètò Ara Yìí Ni Wá? Tó mo ń padà bọ̀, ẹ jẹ́ ṣe kí ni mo fẹ́ sẹ́mi mu díẹ̀ kó tó di pé a tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ pé ẹ̀yin tí ń ṣe ọ́, ẹ̀yin tí ń ṣe mí, ẹ ṣé kò ti sàwọn kan rí? Ṣé kì í sàwọn kan? Ṣé kì irú ẹ̀ ṣé kì í ṣẹlẹ̀ sáwọn kan lọ́wọ́lọ́wọ́? Ṣé tiwa gangan ló burú jù? Ṣé tiyín gangan ló burú jù? Ńgbà bá padà dé láti òdì kejì lọ́hùn, bẹ́ẹ̀ ni a tẹ̀ sọ̀rọ̀ wájú níwọ̀nba àkókò díẹ̀ tó kù ká ṣe kíni, ká parí ètò. Mo ń padà bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀ o. Kaftan TV Yorùbá ti ṣe àfojúsùn ayé tó rẹwà ni. Mo ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ ṣe ń ṣe ẹ̀yin èèyàn nínú ilé, ẹ̀yin olólùfẹ́ wa dáadáa lórí ìkànnì alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà, àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa gbádùn lórí ètò Ara Yìí Ni Wá. Bẹ́ẹ̀ ni ètò tó yẹ pé Ọlọ́run ti ọwọ́ àkàndá gbé kalẹ̀, tọ́lọ́run sì ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú láti ṣe, ṣùgbọ́n tó jẹ́ ti gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò yìí wà fún gbogbo ènìyàn, gbogbo àgbáyé, àtàbárapá o, àtàkàndá o, àtolówó o, àtẹni tí ò ní o. Bẹ́ẹ̀ ni gbogbo wa pátápátá lè tó Ara Yìí Ni Wá tí ó wà fún. Tó lẹ́ẹ̀kan nìkan tó di pé a lọ gbọ́ orin látẹ̀dọ̀ bàbá wa Ebenezer Obey. Mo ń wí fún yín nínú ilé onírúurú àwọn àgbékà àti ohun tí ń ṣẹlẹ̀ sí ẹ̀dá lókè èèpẹ̀, òun ló ń ṣẹlẹ̀ káàkiri, bó sì ti ń ṣẹlẹ̀ sí kó wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àyè ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo wí lẹ́ẹ̀kan ni mo ti mẹ́nu bà á nípele nípele. Àwọn kan tó wá wà, ariwo táwọn ń pa, tàbí kí n sọ pé ìpèníjà táwọn ní òun ni pé àwọn ò róúnjẹ jẹ, àbí kí n sọ pé oúnjẹ táwọn ń jẹ kò tẹ́ wọn lọ́rùn. Igbe táwọn mú bọnu nù wọn ni o. Igbe táwọn mú bọnu tó ń pariwo ẹ̀ ni pé àwọn ò ráyé wá, látàrí pé ohun tá ń jẹ kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní táwọn bá sáà ti rí làwọn ń jẹ, kíkùn sáà ti kún sáà ni. Wọ́n wá ń wò pé tẹ̀bẹ́ wọn kan wà tó yẹ pé ní tó bá wù wọ́n làwọn ń jẹ, èmi àti ẹ̀ jẹ jẹjẹjẹ àtún lọ ṣe kíni, àtún lọ dànù. Ẹ ṣeun, ẹ kú làákàyè, ọ̀rọ̀ lẹ́kúkú sọ, ẹ parọ́. Bẹ́ẹ̀ ni ìtẹ́ rí lẹ̀ ń jẹ, ẹ jẹ ẹ n tó wù yín ẹ rí jẹ. Bẹ́ẹ̀ ni ó lè jẹ́ bóyá àárọ̀ ẹ̀bà, ọ̀sán ẹ̀ mú gàrí, tó bá dalẹ́ fùfú lẹ́ẹ̀tún jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mo gbà fún yín, ọmọ nìyí lóòótọ́. Ẹ rí sọ, ṣèbí ìpèníjà tẹ́ ńlá kọjá nu, ṣèbí ohun tó dojú kọ yín nu. Ṣùgbọ́n ẹ ti wá gbàgbé ni àwọn kan wà nínú ayé bẹ́ẹ̀ ti wà nínú ayé yìí, wọ́n wà nísìn bẹ́ẹ̀ ti wà nísìn. Ẹ àkámọ̀sọ ti ṣáájú tó ti kọjá lọ nísìn nísìn, nígbà táyì ń kárí bọnú pé Ọlọ́run ò dáa sí yín, kò hùwà tó dáa sí yín, látàrí pé ìyìn tẹ́ ẹ fẹ́ jẹ ẹ̀rí jẹ, tàbí ẹ̀rí oúnjẹ jẹ lákòókò. Ṣùgbọ́n àwọn kan wà, èmi wà ní ara ẹ̀, èmi wà ní ìwòsàn, Ṣé ẹ rí onírúurú àwọn oúnjẹ, oúnjẹ tó dáa, tó rich, tó lè sára lóore, wọ́n tó yí wọn ká báyìí gìrìn gìrìn. Ẹ ń gbọ́ mi dáadáa, ṣùgbọ́n wọn ò ní àǹfààní àti jẹ. Kódà àwọn dókítà onímọ̀ ìṣègùn wọn ti kìlọ̀ fún mi pé wo títí ó fi ṣe kíni tára rẹ̀ ó fi yá tó fi kúrò nípò tó wà yìí. Èmi wọn tẹ̀sán fún pé títí ó fi jọ́ lọ́hùn pé tó bá fẹ́ kẹ́mí rẹ̀ ó gùn, ò gbúdọ̀ fẹ́nu kan iyọ̀, ò gbúdọ̀ fẹ́nu kan ata, kódà ò gbúdọ̀ fẹ́nu kan epo. Wọ́n ti wá ṣe kíni, wọ́n ti wá gbé ẹ́ńbágò àgbélé lórí ayé wọn, lórí ọ̀rọ̀ ayé wọn, látàrí ohun tí wọ́n gbúdọ̀ jẹ àtòhun tó gbúdọ̀ mu. Ṣó ń gbọ́ mi gbádùn? Wọ́n ní àǹfààní, wọ́n lówó, wọ́n lọ́rọ̀, wọ́n ní dúkìá, wọ́n ní bùrùjí tí wọ́n fi lè jẹ gbogbo ohun tó wà lókè pẹ̀ pátápátá. Kódà tó bá jẹ́ pé oúnjẹ tó fẹ́ jẹ pé kò sí nílùú tá a wà yìí, pé wà lókè òkun, wọ́n ní àǹfààní láàrin ìṣẹ́jú àyá kí bàálù ó fò lọ kó sì lọ bá wọn gbóúnjẹ bẹ́ẹ̀ wá. Ṣùgbọ́n wọ́n ti ní wọn ò gbúdọ̀ fẹnu kàn pé táwọn bá fẹ́ kú ní kíákíá. Ṣé ò ń gbọ́ mi gbádùn? Ọ̀pọ̀lọpọ̀ wà lókè èpẹ̀, ṣùgbọ́n láti wí lọ́wọ́lọ́wọ́ yìí, wọn ò lè jẹ yán, wọn ò lè jẹ àmàlà, wọn ò lè jẹ ọkà, wọn ò lè jẹ wíìtì, wọn ò lè jẹ sẹ̀mó, oúnjẹ tó dáa wọn ò lè jẹ̀fọ́, wọn ò lè jẹran, irú irú ẹ wọn ò gbúdọ̀ jẹ. Ǹjẹ́ máa tán jẹ? Kódà àfihàn wọn páìpù lásán ẹlẹ́bà tírí báyìí, òun náà fi ń fa omi tàbí ògì tó fi ń fà sí wọn níkùn látàrí ohun tó ṣẹlẹ̀ sí wọn. Wọ́n wà lókè ìpẹ̀, wọn ò tí ì kú o. Ìwọ sì wà, ó ń dádì, ó ń bọ́ lọ́hùn jà, ó ń bọ́ lọ́hùn bínú pé why you? Torí pé ìyìn tó wù ọ́ láti jẹ lásìkò ń ò rí i jẹ, ó sì ń jẹun, ṣùgbọ́n ohun tó ń jẹ kò tẹ́ ọ lọ́rùn. Ìṣòro tó ń là kọjá nu o. Wá gbé ìṣòro tó ń là kọjá yẹn kó gbé sẹ́gbẹ̀ẹ́ ìyàwó tí mo mẹ́nu báyìí, tí wọ́n lówó, tó wọ́n lọ́rọ̀, tó wọ́n ní gbogbo nǹkan, ṣùgbọ́n tí wọ́n ò ní àǹfààní àti jẹun tó tí ó ṣe kìnnì tó wù wọ́n. Tiẹ̀ ló wá dáa ju tiwọn, àbí tiwọn ló dáa ju tiẹ̀? Ìwọ náà mú kan bẹ̀. Abẹ́ẹ̀gbọ́, mo wí fún yín sẹ́ẹ̀, mo ní tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, tẹ́ ń là kọjá, tẹ́ ń pariwo, tẹ́ sọ pé ó pọ̀, ó pọ̀, ó wúwo, ó wúwo, ó wúwo, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe é, ẹ̀ bóyá iṣẹ́ lọ́hùn ni àti nǹkan àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní àwọn kan ti larú ẹ̀ kọjá rí, àwọn kan sì ń larú ẹ̀ kọjá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ló ń pariwo, ìwọ ló ń palantia, ìwọ ló sọ pé irú tó ṣẹlẹ̀ sí ọkùnrin tí ṣẹlẹ̀ sẹ́nìkan rí, ó ṣẹlẹ̀ sẹ́nìkan rí, ó sì tún ṣẹlẹ̀ sẹ́wọ̀n ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Ìwọ ni kó orúkọ mọ́ tiẹ̀, ìwọ ni kó wọ̀nà tó gbà yọ. Má fi wèrè pọ́lọ́run lẹ́jọ́, má rò pé ó parí fún ọ, nítorí pé bílẹ̀ ò báyìí tí ì sú, èèyàn ò tí ì mọ ohun tó lè ṣẹlẹ̀. Ẹ àyípadà wà fún gbogbo ènìyàn láyé tó bá sì wà lókè èèpẹ̀ tí ò tí ì kú. Àyípadà wà, àyípadà wà, ṣùgbọ́n àyípadà ibú, àyípadà tí ò dáa kò ní dé bá àtèmi àtẹ̀yin tẹ́ ń wò mí nulẹ̀, tẹ́ ń gbọ́ mi nulẹ̀. Àyípadà rẹ ni kó dé bá ayé wa o. Àbẹ́ ẹ̀ gbọ́, ní tó ń là kọjá tí mò ń là kọjá, bíntín ni lára ní tí ń ṣẹlẹ̀ sẹ́ni míì lọ́wọ́lọ́wọ́, bíntín ni lára nǹkan tó ṣẹlẹ̀ sáwọn nǹkan tó yẹ pé wọ́n ti kọjá lọ tó ò sí mọ́. Ní tó sì ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ó sì ń padà wá ṣẹlẹ̀ nínú ayé àwọn kan. Bẹ́ẹ̀ ni, torí náà ẹ jẹ́ ká rò ó dáadáa kó tó di pé a rò ó pin pé n tí ń ṣẹlẹ̀ sí wa, ó ṣe jáwa nìkan ló ń ṣẹlẹ̀ sí. N tí ń ṣẹlẹ̀ sí wa, ó ṣe jáwa nìkan ló ń ṣẹlẹ̀ sí. N tí ń ṣẹlẹ̀ sí wa, kí ló dé tí ò ṣẹlẹ̀ sẹ́nì míì? Bẹ́ẹ̀ yóò bá ṣe, èmi yóò padà ṣe o. Kẹ̀sì máa wò ń gbà míì, Ọlọ́run àfàyè gba nǹkan kan láti jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé àwa ẹ̀dá. Ó lè jẹ́ àdánwò bíntín báyìí lọ́lọ́run fàyè gbà nínú ayé ẹnì míì, yóò wá bara jẹ́, yóò wá máa sọ̀rọ̀ àlùfàǹsá, yóò sọ̀rọ̀ sáwọn èèyàn, yóò sọ̀rọ̀ sọ́lọ́run, ọ̀rọ̀ òdì yóò máa sọ káàkiri, látàrí pé Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde látàrí ìdánwò ráńpẹ́ tó mú wá sójú ọ̀nà ẹ̀ tó ń là kọjá. Nígbò bá ti wá bara jẹ́, tó ti wá ṣi ọ̀rọ̀ sọ ẹ́, nígbò wá bá wá yá, kò wá ní sọ́nà àbáyọ mọ́. Kódà àwọn tó yẹ kó ṣàánú fún gbogbo wọn wá sájìnà fún ẹ́. Sẹ́ẹ̀rí ní tí mo ti torí ẹ̀ ń palatia ẹnu tí mò ń sọ gbogbo ohun tí mò ń sọ lónìí, tọ́lọ̀ ní kí n bá ọ sọ nulẹ̀, torí mi ìmẹ́ni tọ́rọ̀ yìí ń ta bá nulẹ̀, mi ìmẹ́ni tó kàn, mi ìmọ̀ bóyá ọkùnrin, bóyá obìnrin, bóyá ọmọdé, bóyá àgbàlagbà, ṣùgbọ́n gbogbo àwa tá a létí tọ́lọ̀ ń jogun ọpọlọ tó lọ jogun làákàyè fún nulẹ̀, àwa tá à ń gbọ́, bóyá àkàndá ni wá o, ìyá àkàndá, bàbá àkàndá, ọmọ àkàndá, tàbí o ti ẹ̀yà barapá tí ò sì ti ń ṣe ọ́, ṣùgbọ́n tó o ní làákàyè, tó o nímọ̀, tó o sì ní ọgbọ́n, tó o sì rí nǹkan kan mú jáde ní tí mò ń sọ lónìí, Wọn náà mo fẹ́ kó o rò dáadáa, mo fẹ́ kó o tún rò, mo fẹ́ kó o tún tí mo sọ yìí kó o tún gbọ́, mo fẹ́ kó o fòye gbà á, kó o fọgbọ́n digest ẹ̀. Àbẹ́ gbọ́, bóyá òye, bóyá ọgbọ́n ló sì fi dà, bóyá kó o dẹ̀ fọgbọ́n gbọ́, kó o fòye digest ẹ̀. Èyíkéyìí tó bá wù kó fẹ́ ṣe ń bẹ̀ ṣe é, kó sáà ti lè mú nǹkan kan jáde ńbẹ̀ tí yóò tún ayé tiẹ̀ ṣe, tí yóò tún tún ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe tí ń bẹ ní sàkání rẹ̀. Òun mo fẹ́ ká jọ ṣe lórí ètò tòní, Ara Yín Ni Wá, lórí ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ lókè èèpẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ sí dúníyàn o. Ẹni tí ò bá kàn ní o mọ̀ ẹ́. Wọ́n ní bẹ́yàn bá dókun bàbá ẹlẹ́mìí yóò sọ pé ah, kò tí bàbá òun, òun ló tóbi jù, òun ló fẹ̀ jù, òun ló jìn jù. Ṣùgbọ́n bẹ́yàn bá rìn jìnnà dáadáa, yóò rí ohun tí ò tí ì rí, àtòun tó rò pé òun ò lè rí yóò padà rí tó bá rìn jìnnà dáadáa. Torí náà, ipòkípò, àyèkáyè tó wù kẹ́nikẹ́ni nínú wa ká bára wa, tá a rí pé bóyá ìgbà le tàbí nǹkan ò rí bó ti yẹ kó rí, pé ọ̀nà tá à ń tọ̀ tá à ń rìn pé dàbẹ́ ni pé ó ní kòtò, ó ní gegele, ẹ má jà á sọ̀rọ̀ tínú. Ẹ jẹ́ ká tún rò, ẹ jẹ́ ká pe àárò àti ọ̀dọ̀fin inú wa, ẹ jẹ́ ká sùn ká ronú pé n ti ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn kan rí, ó ń ṣẹlẹ̀ sáwọn kan lọ́wọ́lọ́wọ́, yóò tún padà ṣẹlẹ̀ sáwọn kan lẹ́yìn tiwa. Àwa tó yẹ pé nǹkan kan tí ń ṣẹlẹ̀ nínú ayé wa lọ́wọ́lọ́wọ́, àwa ní ká ṣe kíni? Ká tẹra máa dùà, ká síra wa ń yè, ká gba ìrònú, ìrònú tó dáa ni o, pé bá ti bọ́nú ẹ̀ tá a fi yan yọ, tí òfin ní pa wá, tí òfin ní gbẹ̀mí wa. Èrò tó yẹ ká nínú kí ṣe ká máa rò pé òpin ti dé, kò ní sọ́dọ̀ àbáyọ mọ́, yìnyín tá a là kọjá ni ó padà pa wá, òun ni ó gbẹ̀mí wa, kò ní sọ́nà àbáyọ. Ká máa ṣe kíni? Ká máa sọ̀rọ̀ àlùfàǹsá, ká máa kanra mẹ́ni tó yẹ ká kanra mọ́. Ẹ má jẹ́ ká ṣèyún o, ẹ má jẹ́ ká ṣèyún o, torí pé kò lè sọ́nà àbáyọ látàrí gbogbo èrò tá a bá ń rò èyí tẹ́ pé kò dáa tàbí tí ò lẹ́tọ̀ọ́ tàbí tọ́lọ́run fàyè gbà. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run wa ìtẹ́ ẹ̀ ń wò yìí, ẹ̀yìn olórin kan manimani, ẹ̀yìn Ebenezer Obey, ó ní ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ yé ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ ni, kódà iṣẹ́ Olúwa ẹ̀dẹ́ ni. Ohun gbogbo tọ́lọ́run dá sínú ayé, tó dà sínú ayé, tá a bá wò dáadáa, á rí ẹ̀kọ́ kan tàbí kejì, á rí kọ́ lára ẹ̀. Ọ̀rọ̀ Olúwa, iṣẹ́ rẹ̀, èròǹgbà rẹ̀, ohun gbogbo ẹ̀dẹ́ ni gbogbo ẹ̀ jẹ́, nítorí pé ẹ̀kọ́ ló ń kọ́ àwa ènìyàn. Tá a bá ronú jinlẹ̀ dáadáa, tá a fàyè gba ntọ́lọ́run fẹ́ ká fàyè gbà nínú ayé wa, ntọ́lọ́run fẹ́ padà mú jáde nínú ayé wa yóò mú jáde. Ṣùgbọ́n tá a bá fàyè gbà, tá a fi ẹ̀sọ̀ ṣe, tá a gbà gẹ́gẹ́ bí ẹni sọ pé ó jó nígbàgbọ́ tàbí ó jẹ́ onílàákàyè, tá a fara dà á, ká ní àmúmọ́ra, ntọ́lọ́run fẹ́ mú jáde nínú ayé wa kò ní padà mú jáde o. Abẹ́ẹ̀gbọ́, ntọ́lọ́run fẹ́ mú jáde nínú ayé wa kò ní padà mú jáde. Ẹ jẹ́ ká fàyè gba ìṣòro, ká fàyè gba àdánwò bó bá ti wá sójú ọ̀nà wa. Bójá kànga ni ọ́, bójá barapá ni ọ́, nkíhun tó kó ti pàdánù, nkíhun tó kó ti sọnù, ipò tó fẹ́ dé tó ò tí ì dé, ihun tó fẹ́ jẹ tó ò tí ì jẹ, ihun tó fẹ́ jẹ tó ò tí ì jẹ, ihun tó fẹ́ dà lónìí tí ò tí ì dà, ó fẹ́ kọ́lé, ilé ò tí ì sí, kódà àtijẹ àti mu pàápàá ó fẹ́ nira díẹ̀. Ẹ ó fẹ́ jẹ́ ọ̀gá, ọmọ iṣẹ́ ló wà, ó fẹ́ lọ́kọ ò tí ì ní, ó fẹ́ níyàwó kò tí ì sí, ó fẹ́ bímọ, ọmọ ò tí ì wá. Sẹ́rí gbogbo ìdojúkọ yìí, gbogbo àlàkọjá yìí, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ní ká fi ṣe kíni, ká fi gbà á mọ́ra, ká gbàgbọ́ pé ọ̀la ó padà dáa láṣẹ Elédùmarè. Ṣùgbọ́n tá a bá sọ pé torí pé nǹkan àlàkọjá lónìí, a bẹ̀ sí fi wàdùwàdùwàdù, a fẹ́ fi bọ́ ń bẹ̀, a fi kìràkìtà, a fẹ́ fi bọ́ ń bẹ̀, a fẹ́ fi ti tipátipá, a fẹ́ fi bọ́ ń bẹ̀, tó tí ó sì jẹ́ pé ètò Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, àlàkalẹ̀ Ọlọ́run ní fáyé wa, èyí tó wọ́n padà kàbùkù yóò padà tẹ́. Kódà èròǹgbà Ọlọ́run, ètò Ọlọ́run, ìpinnu Ọlọ́run fi wa ayé ẹ̀wọ̀n bẹ́ẹ̀ kò ní padà wá sí ìmúṣẹ. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́? Mo fẹ́ ká fi ọgbọ́n, ká fi ṣe kíni, ká fi gbé gbogbo ohun tí mò ń wí lónìí. Ó lè má ní túmọ̀ sí ọ bàbá, ó lè má ní túmọ̀ sí ọ ìyá, ẹ̀gbọ́n, àbúrò, àǹtí, ó lè má ní túmọ̀ sí yín o. Ṣùgbọ́n mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, bẹ́ẹ̀ ti gbọ́ lónìí, ẹ má sọ pé ta ni ń sọ̀rọ̀, Ẹ má sọ pé ajá ní ń gbó. Bẹ́ẹ̀ ti gbọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́, mo fẹ́ kẹ́ ẹ fún mi ní, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí etí ẹ̀mí yín kó gbọ́, kó gbà á. Mo sì fẹ́ kẹ́ ẹ fi ọgbọ́n àti làákàyè kẹ́ ẹ wá ṣe kíni, kẹ́ ẹ wá fi sọ kalẹ̀, kẹ́ ẹ wá dàálẹ̀, kẹ́ ẹ tún sà, kẹ́ ẹ wá wò ó. Àwọn tẹ́ bá rí pé ó mọ́gbọ́n wá ń bẹ̀, kẹ́ ẹ mú un lò. Àwọn tẹ́ bá rí pé ó mú làákàyè wá ń bẹ̀, kẹ́ ẹ mú un lò. Àwọn tẹ́ bá rí pé yóò ràn yín lọ́wọ́ láti jẹ́ kí ètò ayé yín kó ní ìtumọ̀, fẹ́ kẹ́ ẹ mú un lò. Nítorí òní kọ́, torí ọ̀la ni. Ọlọ́run tó dá wa sáyé, tó dá wa sáyé, ó mọ ohun tá a nílò, ó mọ ohun tá a fẹ́, ó sì mọ ibi tọ́rọ̀ ayé wa yóò yọrí sí. Ẹ má jẹ́ ká kánjú tolú ọ̀rọ̀, ẹ má jẹ́ ká kánjú ju Ọlọ́run lọ. Bẹ́ẹ̀ ni, torí pé tá a bá kánjú ju Ọlọ́run lọ, ohun tó léwu ni. Gẹ́gẹ́ bí orin bàbá wa ní ìyá Adédòkun njó ní, ó ní ọ̀rẹ́ mi má ṣe kánjú, kánjú jọ Ọlọ́run rẹ lọ. Àǹtí mi má ṣe kánjú, kánjú jọ Ọlọ́run rẹ lọ, torí tó o bá kánjú o, ohun tó léwu ni. Ẹ má jẹ́ àkánjú, ẹ má jẹ́ àkánjú. Àkàndánulé, ẹ má jẹ́ àkánjú. Abarapá ni, ẹ má jẹ́ àkánjú. Bó o jólówó, má kánjú. Tálákà ni ọ́, má kánjú. O ò lọ́kọ, má kánjú. Ìyàwó àbí àbọ́kọ ló àbí ìyàwó lóòní, má kánjú. Tẹ́ ẹ̀ báyìí tí ì lọ́mọ, ẹ má kánjú. Bó bá ń ṣèdánwò tó o tí ì páàsì lónìí, má kánjú, má kánjú. Ọmọọṣẹ́ ni ọ fẹ́ dọ̀gá, má kánjú. Oníṣòwò ni ọ́, ṣùgbọ́n oko rẹ kò ṣe kí ni, kò gbé pẹ́ẹ́lí, má kánjú. Àgbẹ̀ ni ọ́, ire oko ò jáde bó ṣe yẹ kó jáde, má kánjú. Ipò kíkó àyíkáyè tó wù kó wà, ohunkóhun tó wù kó lè máa là kọjá, má kánjú, má kánjú pé o fẹ́ bọ́ ń bẹ̀. Ọlọ́run nìkan ló lè là ọ́, Ọlọ́run nìkan ló lè mú ọ yan yọ, Ọlọ́run nìkan ló lè tì ọ́ lẹ́yìn, ló lè mú ọ jáde. Kẹ́sì máa wò ó. Bẹ́ẹ̀ máa sọ pé ẹ fọ̀nà lẹ̀, ẹ kúrò lọ́nà, mo fẹ́ kọjá káwọn èèyàn lè rí mi. Ọlọ́run ò tí ì ṣetán àti fi ọ́ hàn ni o. Ọlọ́run ò tí ì ṣetán àti fi ọ́ hàn ni o. Ẹni tí Ọlọ́run bá fẹ́ fi hàn, kódà kó wà láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn, Ọlọ́run mọ̀nà tí ó ṣe kíni, tí ó gbàgbé gbóńtọ̀, tí ó gbàgbé sókè, tí gbogbo ojú yóò rí i, táwọn èèyàn ó sì máa ṣe kíni, tí wọ́n máa kan sára sí i látara oore Ọlọ́run tó ti dé sínú ayé onítọ̀hún. Abẹ́gbọ́n mi, ẹ̀yin ará ilé, mo kí yín pé ẹ kú ìjòkó látẹ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ kú ojú ìwòran wa, ẹ kú etí ìgbọ́ wa, kò mà ní bàjẹ́ fún yín, kò mà ní burú fún yín. Abẹ́gbọ́n mi dáadáa, mo ní ohun tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́, àwọn kan ti larú ẹ̀ kọjá ń jọ́sí. Ohun tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́, àwọn kan ń larú ẹ̀ kọjá nísìnyí. Ohun tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́, àwọn kan tún padà larú ẹ̀ kọjá. Ṣùgbọ́n ìwọ àti èmi ní ká jọ rò dáadáa pé ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ mú jáde látara àlàkọjá wa. Ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ mú jáde látara àdánwò tó dé bá wa. Mo sọ lẹ́ẹ̀kan ni, mo ní wúrà tó wà tó yẹ pé inú ilẹ̀ ló ti ń mú jáde kó tó di pé ó máa tàn yínrínyínrín, mo ló ti la iná kọjá. Tí ò bá la iná kọjá, ohun tọ́lọ́run fẹ́ kó padà ṣẹlẹ̀ nínú ayé wúrà, gold, kò ní padà ṣẹlẹ̀ o. Tó bá yẹ pé inú ilẹ̀ ló wà, ibẹ̀ náà ni ó padà wá o. Kò sẹ́ni tí ó rí i, kò sì sí tí yẹ pé yóò padà jẹ́, kò sí tí ó padà dà nínú ilẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó a mú jáde nínú ilẹ̀, tó jẹ́ pé a gbé wá sínú ilé, ó sì la iná kọjá, ìgbà iná láyé ẹ̀ tó tàn, ìgbà náà ló tó padà bẹ̀rẹ̀ sí ń ṣe kíni, tó bẹ̀rẹ̀ sí ń tàn yìnrìnyìnrìn, táwa ènìyàn táwa nífẹ̀ẹ́ pé ah, kíní mo gbọ́dọ̀ ní, mo gbọ́dọ̀ ní, mo gbọ́dọ̀ ní. Báyìí àwa ẹ̀dá ọmọ Ádámà bó ṣe rí gan-an nù ni o. Ìṣòro tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́, tó bá ti sọ pé o ò fẹ́ ṣòro, o ò fẹ́ làlà kọjá, o ò fẹ́ kí kankan ó ṣe ọ́, irú ẹni bẹ́ẹ̀ ó ṣe ṣe kó pẹ́ lójú kan, kí ayé ẹ̀ kó má sì nípa, káyé ẹ̀ má nítumọ̀. Ṣùgbọ́n ẹni tó bá fi ara da ìṣòro, tó fi ara da àlàkọjá, tó fàyè gba nínú irú àwọn tí ń ṣẹlẹ̀ sí i, lẹ́yìn ọ̀rẹ̀yìn, lẹ́yìn ọ̀rẹ̀yìn, nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, nípasẹ̀ àdúrà àti ìforítì, irú ẹni bẹ́ẹ̀ ṣe pé ni yóò padà jẹ́ èèyàn. Nítorí wọn sì fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé onítọ̀hún yóò padà farahàn, yóò fojú hàn. Tọ́ ẹ̀yin èèyàn nulẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ tẹ́ ti farabalẹ̀ láti gbọ́ àti láti wo ètò tòní Ara Yín Ni Wá láti ìkànnì alálùbáríkà yìí. Bẹ́ẹ̀ ni, Kaftan TV Yorùbá ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Ẹ ṣeun ṣeun o. Tọ́ ẹ wá fẹ́ pè mí lẹ́yìn ètò, àwọn ẹ̀rọ ìléwọ́ mi tí ẹ máa pè é, bẹ́ẹ̀ ni, 07062200823, 07062200823 àti 09057155075. Ẹ sì lè pè mí sórí ẹ̀rọ ìléwọ́ ìbákan náà, 08145570761, 08145570761. Gbogbo àwọn ẹ̀rọ ìléwọ́ ìtẹ́ bá pè é nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, èmi gangan ni wọ́n gbé. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò, tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ ẹ pè mí sí, mo ti pè ibi tẹ́ ẹ pè mí sí o. Àwọn ẹ̀rọ ìléwọ́ tẹ́ lè pè mí sínú ni o, mo ti kà á lẹ́sẹẹsẹ fún yín. Ẹ máa pè, ẹ pè wọlé, n ó gbé. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá, ẹ̀yin onílé iṣẹ́ kéékèèké, ẹ̀yin onílé ìjọsìn tẹ́ fẹ́ máa wàásù lórí ètò Aráyé ni Wá, ẹ̀yin oní mọ́ṣáláṣí tẹ́ fẹ́ máa rọ́ wáàsí lórí ètò Aráyé ni Wá, gbogbo yín pátápátá tẹ́ bá, ẹ̀yin onílé ìwé káàkiri gbogbo tẹ́ fẹ́ darapọ̀ mọ́ ètò Aráyé ni Wá, àǹfààní wà, àyè wà. Ẹ má dá mi dá, ẹ ṣàánú mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ fẹ́ fi nǹkan kan tẹ́ fẹ́ fi ràn wá lọ́wọ́ lórí ètò yìí, àǹfààní ti wà o, tí mo ti máa ń sọ látọjọ́ tó pẹ́. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ sì lérí pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ̀ mo ń retí o, mo ń retí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa sọ, mo ń retí ẹ̀ láti Àbújá, mo ń retí láti Ìbàdàn, mo ń retí láti Èkó, alómisálà ẹlẹgbẹlẹgbẹ, mo ń retí o. Bẹ́ẹ̀ ni láti Àkúrẹ́, mo ń retí láti tí wọ́n ti ń pè Ṣakí, mo ń retí ẹ̀yìn láti Lọ́kọ́jà, mo ń retí ìrànlọ́wọ́ yín. Ṣàgámù, ẹ má dá mi dá. Láti Èkìtì, mo bẹ̀ yín, ẹ wá ṣe kí ni, ẹ wá so ń gbọ̀wọ́ ètò Aráyé ni Wá. Gbogbo ohun tẹ́ ń tà pátápátá, ẹ kó wá sórí ètò yìí. Bẹ́ẹ̀ sì fẹ́ sọ pé ókè o, ètò Aráyé ni Wá o, bẹ́ẹ̀ tí wọ́n lọ́sọ̀ọ̀sẹ̀ o, àwọn tẹ́ ń gbé wá o, pápá àwọn àkàndá tó ní ìpèníjà apá, ojú, ẹsẹ̀, etí, ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, àǹfààní wà, àyè wà. Bẹ́ẹ̀ bá ti ràn wọ́n lọ́wọ́, á máa sọ ohun tẹ́ ẹ ṣe, gbogbo èèyàn yóò sì máa bá wa dúpẹ́, yàtọ̀ sí pé Ọlọ́run ó san yín lẹ́san rí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, gbogbo ohun tí Ọlọ́run dá mọ́ yín, tó fún yín, tó fi ṣe yín níkàáwọ́, mo fi bẹ̀ yín. Ẹ má dá mi dá ètò yìí, ẹ má fà wá àkàndá ńlẹ̀, ẹ ṣùgbọ́n àwọn àkàndá, ẹ ràn wá àkàndá lọ́wọ́, ẹ bójú tó wa, ẹ bójú wò wá. Àbẹ́ ẹ̀ gbọ́, ṣebí àwa náà, ẹ̀yin náà ń sọ pé kò yẹ kákàndá kó máa ṣagbe, àbí? Bẹ́ẹ̀ bá fẹ́ kákàndá ó ṣagbe, ìyìn tákàndá ò fi ní ṣagbe, tẹ́pẹ́ àwọn yá fi lé lẹ́nu ọ̀rọ̀ tábàdí pákàndá ń ṣagbe ni pé ṣèbẹ́ ẹ̀yin aráàlú, ṣèbẹ́ ti ràn wọ́n lọ́wọ́, ṣèbẹ́ ti fi wọ́n sí ipò, ẹ ti fi wọ́n sí àyè, ẹ ti fi wọ́n sẹ́nu ìkọ́sẹ́. Àwọn ọmọ àkàndá tó ń sa, ọ̀pọ̀lọpọ̀ àkàndá tó ń ṣagbe lẹ́ni, bí wọ́n ti máa rán ọmọ lọ́lé ìwé lọ́sì torí ẹ̀ ń ṣagbe. Ṣùgbọ́n tẹ̀yìn bá wà ràn àwọn òbí wọn lọ́wọ́ látàrí pé ọmọ wọn fẹ́ lọlé ìwé, sẹ́ni pé wọn ò ní ṣagbe mọ́. Tẹ́ ẹ rí bẹ́ẹ̀, àkàndá míì àtijẹ àtimu ní bá káàkiri. Tẹ́ bá wá ṣàánú wọn, tẹ́ ẹ dá wọn lóko òwò, tàbí tẹ́ ẹ ra irinṣẹ́ fún wọn, èmi ti kọ́ṣẹ́ lára àwọn àkàndá, wọn ò rẹ́yìn ra irinṣẹ́ fún wọn. Tẹ́ bá wá ra irinṣẹ́ fún àwọn àkàndá bẹ́ẹ̀, tẹ́ pé wọ́n á jòkó sí ṣọ́ọ̀bù wọn, wọn ò ní ṣàgbé mọ́. Àbẹ́ẹ̀gbọ́, torí náà ẹ̀yìn nǹkan kan ni ó ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀. Gbogbo yín pátápátá ní ilé ni mo rọ̀, ẹ̀yin olówó, ẹ̀yin oníbùrùjí, olóṣèlú, ọba nìyín tàbí ìjòyè, ẹ̀yin olórí ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì ni àti mùsùlùmí, ẹ dìde fún ìrànlọ́wọ́ ọmọlàkejì, ẹ ṣàánú wa, ẹ ṣàánú àwọn àkàndá, ẹ má fi wálẹ̀, ẹ má kọ̀ wálẹ̀. Ara kan náà ni gbogbo wa pátápátá. Tọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, yóò máa júṣe fún gbogbo yín o. Ara yín ni wàá ń lọ lónìí lórí ètò tòní. Ó tán lẹ́nu, ó kùn níkùn, bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ báyìí kò kún àgbọ̀n, afẹ́fẹ́ lásán báyìí kò ní gbé wọn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tàbí ọmọ ètò tòní wá. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Moses, ẹ ṣeun ṣeun. Ẹ̀yin kọ́pà gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun ṣeun. Ọ̀rẹ́ mi Teslim, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọ̀rẹ́ mi dáadáa, ẹ ṣeun nulẹ̀. Bẹ́ẹ̀ ni, mo kí olóòtú ètò Ara Yín ni Wá, Olúṣọlá Aliu, Ìlọrin Àfọ̀njá, ẹnu dùjúyọ̀, mo kí ọ kí ọ. Ìlú tí ẹ pé wọn ò ní eégún kankan rárá bí ti wù ú mọ, bẹ́ẹ̀ ni tìlọrin rí. Ẹyẹ dúpẹ́ lọ́wọ́ Wàlíù Èédú, ẹ̀dítọ̀ mi dáadáa, akúrúyẹjọ́, mo kí ọ kí ọ o. Aláàjì lọ́la nù ni, ṣé gbogbo ẹ̀ ń dùn, ṣé gbagba nǹkan sí i, kò ní burú, kò ní bàjẹ́ fún ọ, mú lọ́wọ́ rẹ gbogbo gbà. O ṣeun ṣeun, ẹ ṣé o. Ẹ jẹ́ kí Angela Sisi akúrúyẹjọ́ adúmọ̀ràdá, mo kí ọ o. Ẹ jẹ́ kí HR wa, bẹ́ẹ̀ ni pàṣẹ náà, mo kí ọ o. Arábìnrin wọ̀nà, mo kí ọ, mo kí ọ wọ̀nà. Ẹ jẹ́ kí àwọn tí ń bẹ lẹ́nu lóró gbogbo, Àtàwọn dẹ́rẹ́bà nínú ilé, mo kí yín o. Ẹ jẹ́ n kí gíwá iléeṣẹ́ yìí, alàgbà Stephen Adéwálé Adúmáradán, mo kí ọ kí ọ o. Ẹ̀rín sá ni bàbá yìí máa ń rí gbogbo ìgbà, a sì kíra lónìí, a sì ti àti rẹ́rìn síra wa, kọ́lá ló ń ṣàánú mi. Ẹ jẹ́ n kí bàbá mi dáadáa, alága bámbam iléeṣẹ́ alálùbáríkà yìí o, ọmọọba Adébáyọ̀ Adéwálé, ẹ ṣeun ṣeun o, tẹ́ fàyè gbà wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ọjọ́ mẹ́jọ ló tún dá o láṣẹ Elédùmarè. Àjíǹde ayé máa jẹ́ fún gbogbo yín nínú ilé pátápátá. Bẹ́ẹ̀ ni Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣùyàn lórúkọ tẹ̀mí ń jẹ́ o, lórí ètò Ara Yín Ni Wá. A nípàdé ayọ̀ lọ́jọ́ mẹ́jọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti ń wí gbogbo ìgbà, àtẹ̀yìn àtèmi, gbogbo lápapọ̀, ẹ̀jẹ̀ àjọ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.